Ẹ lè lọ máa ṣe báyìí bí tẹ́ ẹ lọ.
Ọdún máa lè.
Ìwọ, ọmọ mélòó ló ti bí?
Wọ́n bẹ ṣe ń wò mí yìí, mi ò tí ì bí púpọ̀ rárá, àmọ́ mo ti bí márùn-ún.
Ìwọ ńkọ́?
Mà, ṣé rí bẹ́ ṣe rí mi yìí, mo ò tí ì bímọ ju mẹ́ta lọ. But ma, ṣé rí gbogbo ìgbà tí mo bá ti jí báyìí ni mo máa ń tọrọ ìdáríjì torí mo ṣẹ́yún gan-an. Mo ní o.
Ìwọ ńkọ́, mélòó ló ti bí?
Mo ti bí méjì mà, ṣùgbọ́n mo ti ṣẹ́yún bí ẹ̀mẹ́ta mà.
Ẹ mọ́mì wà bọ̀ ó máa ń jẹ́ ọkàn lọ, àmọ́ mo páàkì síbẹ̀.
Tá bá ti ṣe tán, wọ́n máa kó ẹ̀yin tẹ́ wà ní side ẹ̀yin abiyamọ yìí. À á kó yín lọ sí reproductive section wa, ibẹ̀ lẹ́yìn tí máa ṣiṣẹ́. Fún ẹ̀yin tẹ́.
Ẹ jọ̀ọ́ máa ṣé bẹ́ ṣe rí mi yìí, èmi ò tiẹ̀ tí ì bí rárá, àmọ́ mo pọ̀ síbẹ̀.
Ó ti dà iyọ̀. Kí ni
Rárá máa ò tí bímọ kankan rí.
Ìwọ ńkọ́?
Ṣé rí wa, èmi ẹlẹ́jẹ̀ tútù ṣe ẹ̀jẹ̀ mi sì fresh.
Ẹ̀yin tẹ́ wà bíbáyìí, ẹ̀yin lẹ lọ sí Libya. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Tẹ́ bá ti ń lọ, ẹ máa kọ́kọ́ dé Zinda. Tẹ́ bá ti kúrò ní Zinda, ẹ lọ sí Agadez. Tẹ́ bá ti kúrò níbẹ̀, ẹ lọ sí Matmata. Ṣé rí láti Matmata yẹn, ẹ yà láwọn ibì kọ̀ọ̀kan kó tó di wípé ẹ máa dé Tripoli. Ìtorí bá dẹ̀ bá ṣe nínú yín ló máa dé Tripoli yẹn.